Àwọn tó wà nílùú Amẹ́ríkà pátápátá, ẹ kún fún àdúrà. It's not yet time to celebrate. Pàápàá the blacks tó wà mẹ́. Mímí máa mì díẹ̀. Ọkùnrin tó ṣẹ̀ débẹ̀ yìí, ẹ̀mí yìí yóò gbé wọ̀ gidi gan. Tó jẹ́ pé ó ní good plan tó ń gbé bọ̀, ṣùgbọ́n ẹ̀mí yìí yóò mú kó ṣe lòdì sí nǹkan tó ń gbé bọ̀. Á dẹ̀ ṣe jẹ́ pé á mi àwọn ènìyàn. In the next one year tó bá máa fi débẹ̀, ẹ ó máa rọ́wọ́ jà ohun tá à ń sọ yìí. Yóò mi ọwọ́ gidi, yóò milẹ̀ gan. Àwọn kan yóò ti máa farahàn láti ìgbà tó bá ti bẹ̀rẹ̀. Ìgbà tó bá máa fi tó one year, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí òkodoro àwọn nǹkan tá à ń sọ yìí.
Wọ́n ní Prophet Abraham sọ bẹ́ẹ̀.
Torí ẹ̀, tá a bá gbàdúrà kí dọ́là má lọ máa di 2,500, 3,000.
Ẹ̀ẹ́n,
Bẹ́ẹ̀ ni ká gbàdúrà ni. Tá a bá gbàdúrà,
pé kí dọ́là má lọ máa wọ 2,000 two five.
torí ẹ̀ tá a bá gbàdúrà, ohun tí mo rí nìyẹn pé strong protest is coming. Let us awake to pray for prayer. Strong protest gidi. I saw everywhere. I saw people leaving their houses and people are trooping out in mass number, in massive numbers, and I saw burning houses, burning places like that.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralé lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad ló ní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralé lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ìgbà yìí rèé bí àná nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń gbáradì fún ètò ìdìbò ààrẹ wọn, wọ́n kúkú ti ṣe, ó sì ti kọjá. Ṣùgbọ́n ṣáájú ìgbà tí wọ́n ó fi ṣe ètò ìdìbò, ọ̀pọ̀ àwọn wòlíì wòlíì ni wọ́n ń jáde síta sọ̀rọ̀, pàápàá ní Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ wọn, tẹ́ ẹ bá ń gbọ́ ohun tí wọ́n ń pè ní olùlẹ̀, kí ló fà á? Nínú fídíò yìí, àwọn àlàyé kan ó bọ̀. Èyí ni mo fi ń kí yín jákèjádò àgbáyé. Ẹ kú dédé àsìkò yìí o. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín, Prophet T.O. Abraham, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé gan olóòtú, àdúrà wa gbà ó, ọkàn wa balẹ̀.
Ẹ ṣeun. Àmín. Àmín.
God bless you, sir.
Àmín. Tọ́ ẹ ṣeun. Àsọtẹ́lẹ̀ pọ̀ gan kétò ìdìbò tó wáyé l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀
Mo sì mọ̀ wípé ẹ̀yin fúnra yín ẹ fẹ́ẹ́ ní nǹkan láti sọ nípa ìjọba tó ṣẹ̀ṣẹ̀ wọlé nílẹ̀ náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú láti bí ìyàwó ló kọ sí yín.
ẹ ṣé gan olóòtú. Ká kọ́kọ́ mú báyìí ná lórí àsọtẹ́lẹ̀ ti ìlú Amẹ́ríkà tí wọ́n ṣe election tí wọ́n ṣẹ̀ ṣe parí, tí àwọn tí ọ̀gbẹ́ni Donald Trump tí ó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ní bí oṣù bíi 2 sẹ́yìn, Ọlọ́run bá mi sọ nǹkan kan tí mo dẹ̀ sọ níbì kan lórí platform kan. Mo kọ ọ̀rọ̀ yẹn gan síbí, ó wà níbí. Mo ní àwọn ará Amẹ́ríkà dẹ̀ pè mí gan lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ bá wọn sọ, mo bá wọn sọ̀rọ̀. Kí ni tí mo sọ náà ni pé mo ní ẹ pray gan lórí ìdìbò tó ń bọ̀ yìí. Mo ní èmi ò wá sọ wípé bóyá obìnrin àbọ́kùnrin ló máa wọlé o, ṣùgbọ́n ohun tí mo rí rèé o, whoever kó wù kó wọlé o. Mo pè yẹn ní èdè òyìnbó, mo ní I saw a beast about to emerge. Pé please pray very well. Pé because tí nǹkan yìí bá ṣẹlẹ̀, mo ní ìlú Amẹ́ríkà yóò mì. Mo ní mo dẹ̀ sọ pé yóò fa ọ̀pọ̀lọpọ̀ Kí wọ́n máa káwọn èèyàn máa kúrò nílùú, pàápàá the blacks, àwọn blacks tó wà níbẹ̀. Mo sọ nípa pé àwọn míì á kúrò ńbẹ̀, èmi á lọ sí neighboring country tó súnmọ́ wọn.
Pé ọ̀pọ̀ máa kúrò l'Amẹ́ríkà tá à ń wò yìí. Ní àpadà wálé.
Mo ní èmi á padà wálé.
Hey!
Mo sọ nínú prophecy yẹn níbi oṣù bíi 2 sẹ́yìn. Ní oṣù tó kọjá náà mo tún repeat ẹ̀. Mo wá sọ nínú oṣù tó kọjá yẹn, mo sọ, mo ní nínú àdúrà mi, mo ní Olúwa sọ pé the beast tí mo dárúkọ yẹn, pé it's a demon, it's a spirit empowered láti possess whoever tó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo ní bó jẹ́ obìnrin àbí ó jẹ́ ọkùnrin. Mo ní nítorí náà, mo ní ẹ gbàdúrà o, pé ohun tí mò ń rí tó ń bọ̀ yìí kó má já lulẹ̀. Mo dẹ̀ sọ, mo ní there will be economic hardship and there will be many things tí ó mi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Mo ní àwọn oríṣiríṣi policies náà máa create tó dẹ̀ máa disfavour ọ̀pọ̀lọpọ̀.
Àwọn aláwọ̀ dúdú.
Bẹ́ẹ̀ ni, pàápàá aláwọ̀ dúdú tó wà ńbẹ̀, tó máa disfavour wọn gan. Mo nítorí ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà kí Ọlọ́run kó sọ ìmọ̀ yẹn di asán. Mo ní whoever kó wù kó wọlé o. Mo ní I saw a beast possessing that person, taking over it. Mo nítorí ẹ, please let us pray, let's pray. Tọ́lọ́run bá fi nǹkan hàn, ó fẹ́ ká gbàdúrà ni. Nípa orí ọ̀fẹ́ Kristi, mo fẹ́ kí gbogbo èèyàn kó farabalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ààrẹ tó wọ́ débẹ̀ yìí, ààrẹ Donald Trump, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn kó gbàdúrà, gbogbo èèyàn kó pray dáadáa. Ohun tí mo rí, mo sì ń rí o.
Gbogbo èèyàn.
O lè jáde sábẹ́ comment section kó máa bú mi pé kí ló eléyìí ń sọ, kí ni wọ́n rí, ìgbà kan àwo kan ṣe rí. Ìgbà tí Noah ń sọ̀rọ̀ lọ́dún náà lọ́hùn fáwọn èèyàn, ìkún omi ń bọ̀, ìkún omi ń bọ̀, wọ́n bu, wọ́n ní wòlíì irọ́, kí ló rí, ìgbà kan ṣé ó ṣẹlẹ̀ rí ni, ní tí ò ṣẹlẹ̀ rí, ìgbà kan àwo kan, wọ́n bu. Ṣùgbọ́n ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ló ṣe? Wọ́n bẹ Noah fún àánú, wọ́n bẹ Ọlọ́run, wọ́n dẹ̀ bẹ Noah. Noah ṣe ó ṣílẹ̀kùn, Noah ní láéláé, bóun bá ṣí, ìkún omi á wọlé, á dẹ̀ ṣe kí ni? Ọlọ́run dẹ̀ ti fún Noah ní ìṣọ́ṣọ́, don't open it once you close it. Ẹ má jẹ́, ẹ jẹ́ kí gbogbo èèyàn kó kíyèsára àti máa sọ̀rọ̀ sáwọn wòlíì. Wòlíì wà, wòlíì tó wà, arán mi ni, mi ò rárá mi. Ohun Olúwa lohun tó ń jáde yìí. Kí gbogbo àwọn tó wà nílùú Amẹ́ríkà pátápátá, ẹ kún fún àdúrà. It's not yet time to celebrate. Pàápàá the blacks tó wà ńbẹ̀. Mímí máa mì díẹ̀, á mì. Ṣùgbọ́n tá a bá gbàdúrà fún ọwọ́ Ọlọ́run kó dá ẹni kó gbàkóso, because the beast tí mò ń sọ yìí, we are not àti ìgbàdúrà tí mo ní ká gbà, a sì ń fojú rénà ẹ̀. Ẹ̀mí yìí, ọkùnrin tó ṣẹ̀ débẹ̀ yìí, ẹ̀mí yìí yóò gbé wọ̀ gidi gan. Tó jẹ́ pé ó ní good plan tó ń gbé bọ̀, ṣùgbọ́n ẹ̀mí yìí yóò mú kó ṣe lòdì sí nǹkan tó ń gbé bọ̀. Á dẹ̀ ṣe jẹ́ pé á mi àwọn ènìyàn, ara á mi àwọn ènìyàn, ara dẹ̀ mi àwọn ènìyàn. Torí náà ká gbàdúrà kí ìmọ̀ ọ̀tá kí ó má ṣe ṣẹ, kó má ṣe borí lórí ọ̀rọ̀ yìí. Tí a bá gbàdúrà, Ọlọ́run á yí ọwọ́ yẹn padà, torí ó ní ká gbàdúrà. Ṣùgbọ́n tó ti ní pé ẹ ò pé òun ò tí ì gbàdúrà dáadáa, ó túmọ̀ sí pé ó fẹ́ ká gbàdúrà nìyẹn. Torí àìjẹ́ bẹ́ẹ̀, ìran tí a rí tá a ti ń sọ láti bí oṣù méjì mẹ́ta yóò ń bọ̀, ó ń bọ̀ wá ṣẹlẹ̀. Torí náà gbogbo àwa Nàìjíríà, Africans tó wà lọ́hùn yẹn, let's come together, let's converge together and pray that God should stop ohun tó ń bọ̀ yìí o, kí Ọlọ́run kó dẹ̀ gbàkóso ẹ̀.
Ó dáa, ẹ kí n tó wá béèrè pé kí ni ẹ fẹ́ sọ lórí àwọn àsọtẹ́lẹ̀ táwọn kan sọ tí ò rí bẹ́ẹ̀ nípa ipò Amẹ́ríkà, màá fẹ́ sáré wọnú ìbéèrè yìí, ẹ má bínú.
Ẹ ṣé jàre, ẹ ṣé sà.
Ó ní wípé Donald Trump fún rẹ̀, ṣé rí ìgbà míì wà ń tá a lérò tá a fojú rí náà pé ó lè má ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ o, ó ṣeé ṣe lóòótọ́, kò rọrùn, ṣùgbọ́n ó ṣeé ṣe kí Donald Trump dẹ̀ láǹfààní láti worú fídíò ìṣá ṣe gbà, nítorí ó ṣeé ṣe kárí èèyàn tí ó tù fún un bóyá tó súnmọ́ pẹ́kípẹ́kí.
Bẹ́ẹ̀. Á dára lọ́pọ̀lọpọ̀.
Ẹ kí lẹ ní fún Donald Trump?
Ẹ ṣé gan. Màá sọ ní èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá papọ̀. I wish that this video could be replayed to him, kó lè gbọ́ ohun tí à ń sọ. Tó bá lè, ohun tó nílò, he has good agenda according to what God has shown to me, but because of the evil agenda from the marine kingdom which I explained last month and the other month, pé eléyìí kì í ṣe ọwọ́ ènìyàn láti inú ìjọba òkùnkùn ni. Bẹ́ẹ̀ ni o. Pé and I saw that this spirit is, I call it a beast, will possess the presidency and á dẹ̀ mú kó implement àwọn policies kan tẹ́ pé yóò burú jáì.
Lórí ọ̀rọ̀ tí mo sọ yìí sà, ẹnìkan send kankan sí mi ní àná lára àwọn tó wà lamẹ́ríkà lórí prophecy tí mo sọ yẹn pé ó máa mú kẹ́ni yẹn kó pé president yẹn máa implement àwọn wrong kìnnìkan kìnnìkan. Wọ́n ti send kìnnìkan sí mi lánàá tí wọ́n ní pé ẹ̀sà for confirmation of the prophecy you gave last month. Torí ẹ̀, ṣùgbọ́n gba tí mo rí kìnnìkan mo kàn smile, mi ò dẹ́ni ẹ̀ lọ. Mo ní kékeré lè tẹ̀ rí tẹ́ ẹ̀ ò bá gbàdúrà, Donald Trump fún ẹ̀ tó bá lórí ọ̀fẹ́ àti gbọ́ pé ẹ jọ̀wọ́, torí mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀ tó yẹ pé máa ń sọ̀rọ̀ bíi pé Ọlọ́run Ọlọ́run, bíi pé ó nífẹ̀ẹ́ Ṣùgbọ́n òun fúnra ẹ̀ kó gbàdúrà kí wọ́n má yálò.
Nígbàgbọ́ ní Ọlọ́run.
Ohun èlò àyálò ni wọ́n fẹ́ lò fún ní àkókò yìí, tó dẹ̀ jẹ́ pé ẹni tí wọ́n ti mọ̀ tó yẹ pé wọ́n sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìṣọwọ́sọ̀rọ̀ ẹ̀ yóò ju ti ìjọba tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ. Torí náà kán gbàdúrà gidigidi gan, kó wọnú àdúrà ni, kó dẹ̀ ṣiṣẹ́ lórí àwọn tí yóò bá ṣiṣẹ́ gbogbo, kò jù bẹ́ẹ̀ náà lọ. Àwọn nǹkan tí a lè sọ ní orí yẹn ni. And àwọn èèyàn wa tó wà ń bẹ̀ dẹ̀kẹ̀rí, ẹ má rèé náà ọ̀rọ̀ yìí o, ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà o, because in the next one year tó máa fi débẹ̀, ẹ ó máa rọ́wọ́ jà ohun tá à ń sọ yìí. Yóò mi ọwọ́ gidi, yóò milẹ̀ gan. Àwọn kan yóò ti máa farahàn láti ìgbà tó bá ti bẹ̀rẹ̀, ìgbà tó bá máa fi tó one year, ẹ bẹ̀rẹ̀ sí ní rí òkodoro àwọn nǹkan tá a sọ yìí.
Wọ́n ní Prophet Abraham sọ bẹ́ẹ̀.
Torí ẹ ohun tó wà ń bẹ̀ náà ni, ṣùgbọ́n kó má lọ bọ́ sórí ìgbà náà.
Kódà
Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lọ́wọ́ bá. God bless you.
àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ wípé Kamala ni ó wọlé, Kamala kọ́ ló wọlé, Donald Trump ló padà wọlé. Àwọn àsọtẹ́lẹ̀ tí àwọn èèyàn kan sọ, ìyẹn àwọn wòlíì kan tí wọ́n pèrè àwọn wòlíì tí wọ́n sọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kódà tó tún fi kú bí ọ̀la ìdìbò báyìí, wọ́n tún sì ń dúró lórí ọ̀rọ̀ yẹn. Kí ló ń fà á tásọtẹ́lẹ̀ fi ń yẹ̀?
Ẹ ṣeun gan sà. Ṣe rí àkọ́kọ́ náà, mo fẹ́ bá wa gbogbo àwa wòlíì orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Please, pàápàá ṣe rí, ẹ jẹ́ ká kíyèsára nípa prophecy. Prophecy is not a mate, it's not a mate of anybody. The way bẹ́ẹ̀ lómi ṣe máa ń prophesy àbí ó ṣe máa ń give prophecy bíi pé òun ni òun ẹ̀hẹ́ á gbé ara ẹ̀ kalẹ̀ bíi pé is the second in command Ọlọ́run.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run.
And that is the reason why Bíbélì dẹ̀ sọ ní pé Ọlọ́run á máa wo agbéraga ní òkèèrè rí, ìgbéraga ọkàn ti pọ̀ jù. Please, ṣe rí, prophecy ò ṣẹgbẹ́ ẹnikẹ́ni. Ohun Olúwa ni mo máa ń pè ní èdè Ọlọ́run. Èdè Ọlọ́run ní ọ̀pọ̀ ìgbà bíi tí ọ̀pọ̀lọpọ̀ ẹni ara máa ń tu sí kì í rí bẹ́ẹ̀. Ẹlòmíì lóòótọ́ gbóhùn Olúwa lóòótọ́, ṣùgbọ́n àìfarabalẹ̀ láti mọ ìtumọ̀ èdè Ọlọ́run á mú kó sọ̀sọ̀kúsọ fáwọn èèyàn, and from there lọ kò ní rí bẹ́ẹ̀. Á jẹ́ ká máa bú gbogbo wa. Mo ti eléyìí tẹ́ sọ yìí sáà, mo sì rí wòlíì tẹ́ pé ní ó kọ̀la tó máa ṣe election, ó sì ń sọ pé àní sẹ́ẹ̀ Ọlọ́run sì ń sọ fóun sẹ́ẹ̀ wípé Kamala ni, wípé Kamala ni sẹ́ẹ̀ ọ̀la yẹn, pé Kamala ni o, kìnnìkan kìnnìkan o, ìgbà kan àwọn kan o. Ọlọ́run sì sọ fún pé bóun ṣe sọ̀rọ̀ lọ́wọ́ báyìí pé òun sì ń gbóhùn yẹn báyìí, tó ní ọmọ ọmọ rán ẹ létí ni o, Kamala ni o. Ibo lolúwa wà tó ti ń bẹ sọ̀rọ̀? Number one, ìgbéraga wà nínú ayé ẹ̀ fún láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ẹ̀mí mímọ́ Ọlọ́run bá ń gbénú ayé ẹ̀, a ó rí àpẹẹrẹ ìwà mímọ́ lára ẹ̀. Àpẹẹrẹ ìwà mímọ́ nínú ìwà yóò farahàn nínú ìwà rẹ, ìsọ̀rọ̀ rẹ, ìṣesí rẹ. Ṣé rí, àìní ìwópalẹ̀ kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lè dàgbà nínú ẹ̀mí ju bọ́n ṣe wà lọ. Torí náà, ibi tí problem wà nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ farabalẹ̀. Ẹni tẹ́mi mọ́ bá jókòó sínú ayé ẹ̀, á kọ́ ẹ bọ́n ṣe ń sọ̀rọ̀, bọ́n ṣe ń hùwà. Bó bá gbóhùn Olúwa, wàá mọ ìgbékalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbékalẹ̀ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀. That's why ọjọ́ kan mo lọ sí orí òkè, èmi àtàwọn wòlíì àgbààgbà kan lọ sórí òkè lọ ṣe pé ní Ẹ̀fọ̀n Alààyè. Bá a ṣe bọ́ọ̀lù ẹnu mọ́tò lọ́jọ́ yẹn, èmi mo fẹ́ kéré jù láàárín àwọn àgbààgbà yẹn. Bá a ṣe bọ́ọ̀lẹ̀ báyìí, ẹ mọ̀, bàbá kan wà bẹ́ẹ̀, àwọn èèyàn mọ̀ mí ní dárúkọ, àwọn èèyàn mọ̀ dáadáa, popular dáadáa. Àjọ wà, àjọ lọ sínú àjọ yẹn. Bá a ṣe bọ́ọ̀lẹ̀ bá bí lady kan náà, àwọn tó wá ṣe prayer lórí òkè, bó ṣe sáré wá nìyẹn. "Daddy, daddy, daddy, àìgbàdá ìgbàdá ìgbàdá fún." Daddy yẹn wá ní, "Ah, Prophet lágbájá, bá mi pray for me." Ní ẹ̀ka ṣe, orúkọ Jésù, ah, ìkábòdù, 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 Olúwa ní kò sógo mọ́.
Eh?
Ẹni tó ti wà lórí òkè láti bí àìmọye ọjọ́, Olúwa ní kò sógo mọ́, gbàgbé ògo máa lọ́ntì ẹ̀. Olúwa ní kò sọ́nà àbáyọ.
Eh?
Ó dẹ̀ walk away. Ọmọ ẹ bá bẹ̀rẹ̀ sí, lady yẹn bá bẹ̀rẹ̀ sí ní pariwo ló ń ké. Mo wá dúró, mo wá wo lady yẹn. Mo wá wò pé bíi pé kí n lọ bá lady yẹn, kí n bá sọ̀rọ̀ pé wá ń bí, calm down. Ṣé tolúwa ló gbàgbọ́ ní àbí tènìyàn? Ṣùgbọ́n bí ìgbà àjọ ń lọ, ah, mi ò lè fi wọ́n lẹ̀, àbí mi ò lè Tí n bá lọ ń dúró bẹ́ẹ̀ yẹn, wọ́n máa pé wòlíì, kí ló dé tó ń dúró pé kìnnìkan kìnnìkan?
Lẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n mo ṣáà fojú bá lédè yẹn ló pé kí n lè mọ ibi tó wà sódà kí n lè lọ rí, kí n lè bá sọ̀rọ̀. Gbé lọ́wọ́ ní kò lọ́wọ́ ní kábòdù kábòdù lọ́wọ́ ní kò sógo mọ́ fún ẹ, pé kò sí solution mọ́, máa bá yí bẹ́ẹ̀. Ah ah, ibo lÓlúwa ti ń sọ bẹ́ẹ̀? Ẹ́ ibo lọ́lọ́run ti ń pèdè bẹ́ẹ̀ yẹ? Ẹ̀yin wòlíì sin ẹ̀ ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú báyìí sọ̀rọ̀, ẹ má bínú báyìí sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀kọ́. Kí n sọ bẹ́ẹ̀, wọn ò dẹ̀ gbóhùn Olúwa yẹn gan, wọn ò dóhùn Olúwa yẹn mà. Ọlọ́run
Kọ́mọlọ́mọ wọn tiẹ̀ lọlé lọ gbóògùn jẹ.
Àbí o, ọmọ ọlọ́run tó ti wà ní àwùjọ, bóyá bíbélì tó láti àìmọye ọjọ́, á wò pé kí lòun lè ń dára láàmú fún kókó ẹ̀kan lọ kú. Aràn wa as agent of solution ni, agent of hope. Àrùn wa as agent of destruction. Bó bá tiẹ̀ rí ikú sí yẹn, ó ní bó ṣe máa sọ. Wàá béèrè lọ́wọ́ Ọlọ́run fún solution. Solution yẹn ló máa fún, kì í ṣe ikú tó rí sí ló máa ní Olúwa ní ó kú láago 2 ọ̀sán. All because kán lè ṣáà kán lè sọ pé wòlíì ni ó ríran. Bọ́n ṣe ń sọ message kan nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ ni mo ti ẹ̀ lọ, ìyẹn for another day tó nìyẹn. Mo sì máa ní ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ lórí ìyẹn fáwọn wòlíì. Ṣùgbọ́n ìyẹn bẹ̀ yẹn kọ́ là ń sọ. Èyí tá à ń sọ ńbẹ̀ náà ni eléyìí tí ọ̀rọ̀ àwa wòlíì tó ń sọ pé obìnrin Kàmálà ni o, kinní kan ni o. Ọlọ́run á máa dójú ti agbéraga. Ohun tó wà ńbẹ̀ nìyẹn. And number two dẹ̀ ni wípé mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n nǹkan tí màá kàn sọ ńbẹ̀ ni pé ká kíyèsára wa. Ọlọ́run á máa dójú ti agbéraga.
A máa dojú ti agbéraga.
Ẹlòmíì báyìí tó bá di pé ó bá sọ bẹ́yẹn, tó bá rí pé kinní ẹ̀ bá bóyá kinní ẹ̀ wá gba wá click bẹ́yẹn, the following day báyìí, ó máa sáré bọ́ta yẹn.
Rí bẹ́ẹ̀. Gbogbo àgbà yóò gbádùn mọ́. Gbogbo àgbà yóò gbádùn mọ́.
Gbogbo àgbà yóò bá yí kò bá dùn mọ́ wọn. Meanwhile dẹ̀kẹ̀rẹ̀, ohun tó ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe, I see many of them, I see them as political prophets. I see them as I will call them political prophets. Àwọn tó yẹ pé wọ́n máa ń gbọ́ news.
Wọ́n á máa wo ibi tọ́rọ̀ fẹ́ fì sí.
Wọ́n á gbọ́ news, Wọ́n máa gbọ́ bí nǹkan ṣe ń trend lọ, wọ́n máa wo ibi tó máa.
Prediction.
Èmi ṣẹ̀dí láti orí òkè ni. Àwọn ọmọ ìjọ mi nísìnyí, wọ́n ti rí mi láti October 31st. Èní ní on the 19 Thursday náà ṣe máa fojú kàn mí láti almost láti October 9, láti October 31st, over almost 19 days ago, 20 days ago. A ṣèdí ń bí àdúrà sí bíbá yìí. Tàbá padà àdúrà wa ń rẹ̀ láṣẹ máa wá kó ń bí ní ọ̀sẹ̀ láṣẹ máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ò ní time fọlọ́run sà. Ẹ máa gbọ́ kí wòlíì máa sọ pé kí ló ń ṣe lórí òkè. Wòlíì tó bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹ yẹ kí wọ́n kí babaláwo nǹkan sọ kìnnì. Jésù tó lórí òkè, ẹ ò sì sọ ti Jésù. Jésù lọ nú aginjù, ẹ sì sọ̀rọ̀ sí. Èmi wòlíì mi máa ní kí ló ń ṣe lórí òkè bẹ́ẹ̀ yẹn, kíní kan kíní kan, ẹ ti mọ̀, ẹ yẹ kí mọ̀ pé babaláwo ni. Àwọn tó lè dágbàdúrà 2, 3 hours, 7 hours, kí ló wá ń wò? Ṣe rí, Jésù á ràn wá lọ́wọ́ sà. Ohun tó fà á nìyẹn sà. Bó o bá ṣe tárì níwájú Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà ló rí ìfarahàn Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà ló gbádùn Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà Ọlọ́run á fa á fi títóbi rẹ̀ hàn ẹ́ tó. Ṣùgbọ́n prediction lọ́pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nísìn, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nísìn, àwa mọ ìyàtọ̀ láàrin prediction and prophecy. Ohun tó ń ṣẹlẹ̀ ní Jésù á ràn wá lọ́wọ́.
Ti dàpọ̀ wọ́ọ̀dù. Ọ̀dà, ẹ jẹ́ ká wá wálé lọ́wọ́ tá a wà yìí, nǹkan ò fararọ. Àwọn aráàlú ń kígbe. Kì í tún ṣèròyìn mọ́, gbogbo àwọn tó wà lókè òkun gan mọ̀ wípé nǹkan ń bọ̀ ọ̀pọ̀ fínra nílé ní Nàìjíríà ń bí. Ṣé bí ó ṣe máa lọ ilé, kí làwọn nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀?
Ẹ ṣé gan, ẹ ṣé gan olóòtú. Ṣé rí kí gbogbo èèyàn gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ yìí, àti bí oṣù 2 mo ti ń sọ àsọtẹ́lẹ̀ ọdún tó ń bọ̀, and a ṣe dé bí àdúrà ni láti bí 18 to 19 days ago láti lọ, a ṣe dé ni. Òun ni mo ní kí n jáde sí wa láti jẹ́ ká kí gbogbo ayé ó gbóhùn Ọlọ́run, àwọn tó Ọlọ́run ní fún àwọn ènìyàn rẹ̀. Ẹ jọ̀wọ́, ìwọ̀nba tó kù kọ́dún yìí kó parí. Àkọ́kọ́ náà, kí gbogbo èèyàn fi kọ́kọ́ fún àdúrà. Àkókò téèyàn ń wá ojú Ọlọ́run gidi lè, kì í ṣe àkókò téèyàn fi gbogbo òru sùn, téèyàn fi gbogbo wákàtí sùn. Àmọ́ dẹ̀ fẹ́ correct nǹkan kan nígbà ọ̀pọ̀lọpọ̀ máa ń gbójúlé àdúrà òru nìkan. Wọ́n á ní ẹ àdúrà òru lágbára, àdúrà òru nìkan, àdúrà òru lágbára. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àkókò tá a wà yìí kì í ṣe òru nìkan. Àtọjú ọjọ́ ẹ ní àkókò, bó ti wù kí iṣẹ́ ó busy tó, yan time díẹ̀ díẹ̀ lẹ̀ kó máa fi ní ìbápàdé pẹ̀lú ọba àwọn ọba. Lóru náà, má fi gbogbo òru sùn, dìde dúró, gbàdúrà, wá ojú Ọlọ́run. Torí ìtókù kọ́dún yìí kó parí, gbogbo ènìyàn kó gbọ́ mi dáadáa. Ètò àkọsílẹ̀ òkùnkùn tí a fi hàn mí kò ṣe ohun tó dáa.
Kò dẹ̀ ní ṣẹlẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìdílé kó wá ojú Ọlọ́run, kí ààbò Ọlọ́run kó dájú, ká fayọ̀ parí ọdún ìlà àtàlàfíà.
Àmín.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà kí mo kọ sílẹ̀ ń bí, ó wà nínú ìwé mi bí mo ní, the Lord said there will be intense economic hardship come this coming year tó ń bọ̀ yìí, next year 2025. Ó ní the Lord said there will be intense economic hardship except the government has a rethink to venture into some transformative measures. Àwọn mi kí àwọn tó jẹ́ tó wà ní government what ipò gbogbo kan gbọ́ ọ̀rọ̀ yìí. Kì í ṣe àkókò pé kẹ́ máa sọ pé, "Okay o, let's arrest one pastor, let's do this." No, I'm not here to blackmail or to talk badly of anybody. No. Ṣùgbọ́n ká gbé ìgbésẹ̀ tó yẹ, torí tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sà, kò rọgbọ. And ọdún tó dẹ̀ ń bọ̀ yìí, mo ti sọ níbi 2 months ago, last month, Ọlọ́run sì ń repeat ẹ̀ pé ní ká gbàdúrà pé ká gbé ìgbésẹ̀, kíjọba orílẹ̀-èdè ó gbà àwọn ìgbésẹ̀ kan nípa àìjẹ́ bẹ́ẹ̀, ó ní àwọn ó fi àwọn nǹkan tó yóò ṣẹlẹ̀ fi hàn mí wípé yóò burú gidi gan wípé káwọn èèyàn kó gbàdúrà dáadáa, ká ké pe Ọlọ́run wá, kí ìjọba náà, à ń bá ìjọba náà sọ̀rọ̀, káwọn náà gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ó ní there will be intense economic hardship. Mo ti ń sọ láti bí oṣù méjì sẹ́yìn. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a gbàdúrà o. Eléyìí tó wà nílẹ̀ yìí, eléyìí tó tá a bá gbàdúrà kí dọ́là má lọ máa di 2,500, 3,000.
Ẹ̀
Bẹ́ẹ̀ ni, ká gbàdúrà ni. Tá a bá gbàdúrà.
Pé kí dọ́là má lọ máa wọ 2,000 two five.
Torí ẹ tá a bá gbàdúrà, ohun tí mo rí nìyẹn. Torí ẹ Jésù ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Jésù ò ní jẹ́ ó ṣẹlẹ̀. And ẹlẹ́ẹ̀kejì ni pé I saw, mo kọ sí bíbá mo ní I saw strong protest. Strong protest is coming. Let us awake to pray for prayer. Strong protest gidi. I saw everywhere. I saw people leaving their houses and people are trooping out in mass number, in massive numbers, and I saw burning houses, burning places like that. Táwọn èèyàn kàn kígbe, tó ń fa jọ̀gbọ̀n káàkiri. Please let us, ẹ jẹ́ ká gbàdúrà kí ìjọba náà kó gbọ́ ọ̀rọ̀ yìí náà, kó gbégbèsè that to guide against all these things. Ohun tó ń dẹ̀ fi lè guide against ẹ̀ náà ni pé kí ara kó tu aráàlú. Bẹ́ẹ̀ ni, tí ìrọ̀rùn bá dé bá lù, kò ní sí àwọn nǹkan bẹ́ẹ̀. Ní ká gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ yẹn kí ó má ṣẹlẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bọ̀ wá ní ọdún tó ń bọ̀ táwọn wò pé ká kún fún àdúrà. Ìlera Ọlọ́run pọ̀ gan fún àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n à ń sọ nípa national one tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè. And gbogbo èèyàn kó dẹ̀ gbọ́ mi, ìka Ọlọ́run ó jẹ́ ẹgbẹ́, ìka Ọlọ́run wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ọwọ́ agbára rẹ̀ wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa fara. Àpẹẹrẹ tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n pé a ò tí ì rí ẹ̀, tí ó milẹ̀ gidigidi gan, torí inú Ọlọ́run ò dùn. Olúwa ní mò ń bínú pé kí àwọn èèyàn wọ̀nyí kó ṣe ohun tó bá yẹ ká ṣe. And mo sọ̀rọ̀ kan nígbà kan, wà tó ọ̀rọ̀ yẹn sọ ń bí. À ń pariwo ìjọba Tinubu ò dáa. Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó fìlì yìí tiẹ̀. Àwa ara wa fúnra wa, à ń fara ní ara wa.
Àwa fúnra wa ń fi ara ní ara wa.
Bẹ́ẹ̀ ni o, ọ̀tọ̀ làwọn ìjọba, ọ̀tọ̀ làwa ìjọba ara wa tí àwa fúnra wa, táwa fúnra wa, táà ń ṣe fúnra wa pàápàá. Ohun tó yẹ kẹ́ pé tó bá tà á lẹ́sìn, bóyá o ra nǹkan nísìnyí, bóyá o ra nǹkan yẹn ní 1,200, o tà á ní 1,500, ṣé èrè 300 ò tí ì dá ni? O ra nǹkan ní 1,200, wàá fẹ́ tà á ní bóyá 2,500.
2,500. Wọ́n ní ojoojúmọ́ ló wọ́n sí.
Èrè àjẹpá.
Ojoojúmọ́ ló wọ́n sí.
Lóòótọ́, tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ economical, a rí pé nǹkan wọ́n sí lójoojúmọ́, ṣùgbọ́n tá a bá sì wo bí trend yẹn ṣe ń lọ, tá a rí pé èrè ìwọ̀nba tí mo ṣe máa ń ní, mo lè sáré lọ bẹ̀ lọ́la kí n tó rà mí, tó bá pé tó lè pé màá sì rèrè tèmi, màá dẹ̀ tá a fi ní fara nira wa ṣe mọ̀ pé ó dára sà. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá jèrè àjẹpá. Ṣé Tinubu ló tún ló fà yẹn? Tí ìbínú Ọlọ́run yẹn bá máa sọ̀kalẹ̀ bí tí mo lọ lélẹ̀ sà.
Tó bá máa sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni o, àwọn jẹgúdújẹrá tó wà lókè wò fara kó ẹ, àwọn ara wa náà tó ń fara ní ara wa náà yóò fara kó mẹ́. Òtítọ́ ọbẹ̀ nìyẹn.
Wọ́n fara kó.
Bẹ́ẹ̀ ni sà. Ẹlòmíì, ọ̀rọ̀ tí mo sọ yìí, á máa wò pé kí ni bàbá yìí sọ, pé kí ló ń sọ, pé kìnìkan kìnìkan.
Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo bó ti yẹ ká ṣe é. Inú Ọlọ́run ò dùn rárá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Eléyìí mo kọ, eléyìí Ọlọ́run bá mi sọ nínú àdúrà tó dẹ̀ mì mí lọ́kàn, tó mì mí lọ́kàn. Ó ní, the Lord said, the men of God in Nigeria should be careful and walk in love. Gbogbo èèyàn kó gbọ́ ọ̀rọ̀ yìí, everybody should listen to this one. The Lord said, the men of God in Nigeria should be careful and walk in love. I saw the move of God about to leave Nigeria. I saw the move of God about to leave Nigeria and African as a whole to a low populated country. I saw the move of God about to leave Nigeria to a low populated country. Stop the act of bitterness and hatred against each other. I saw the move of God about to leave this country. You might be saying, what is this prophet or this young man saying here? What nonsense is he ranting? Hear me, I don't care you say, you call it any, or you call it whatever name you want to call it, but this is the truth and nothing but the truth. A ó mọ àwọn tí Ọlọ́run pè. Tá ò bá kíyèsára, tá àsọtẹ́lẹ̀ ìbá lọ ṣẹlẹ̀, ẹ ó mọ àwọn tí Ọlọ́run pè. Mi ò fẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀. Olúwa sọ fún mi nínú àdúrà pé my move is about to leave. My presence is about to leave. And I saw it. They took me in the spirit realm and I saw a country, a nation, not too populated. And God said, this is what I'm going to use to replace your nation. Kí la orí ọ̀fẹ́ wo là ń béèrè fún tí ò sí ní Nàìjíríà yìí? Àwọn àránṣẹ́ Ọlọ́run wá ń bára wa jà. Eléyà bú eléyìí lónìí, eléyà ṣe kinní kan, eléyà tàbá wà ìwàásù oníkálukú nísìnyí, àwa lọ ń gbọ́. Àwa máa wá underline, àwa extract àwọn ọ̀rọ̀ kan bẹ̀, àwa máa fi máa bára wa jà.
Àwa extract àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ó ṣe sọ báyìí kinní kan kinní kan, àwa máa wá fi máa sọ̀rọ̀ síra wa. Ẹ jẹ́ á yí padà kí n gbogbo ilé ìta bá kiri. Ó ní, he told me, he said, tell them to walk in love and be careful. Only the move of God is about to leave. He said, my presence is, I'm not more comfortable here because of what is going on among the ministers, the body of Christ. You might call me any name, I don't care. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń búyàn, wọ́n bú Jésù jù bẹ́ẹ̀ lọ, wọ́n bú Jésù jù bẹ́ẹ̀ lọ, mélòó lèmi? Ṣùgbọ́n gbà tó bá ṣẹlẹ̀ ojú wa, ojú gbogbo yín náà ló máa já. Ẹ jẹ́ yí padà, ẹ padà sọ́dọ̀ Kristi. Ọgbọ́n orí lọ̀pọ̀lọpọ̀ fi ń ṣiṣẹ́ yẹn lónìí, ẹ fi ń ṣiṣẹ́ ìrìnṣẹ́ lónìí. Kò sí ẹ̀mí mímọ́ mọ́. Ẹ̀mí mímọ́ ti dágbére fọ́pọ̀lọpọ̀. Kristi á ràn wá lọ́wọ́ o.
Àmín. Ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn lájẹ́ kí n sáré fẹ́ wọnú ọ̀rọ̀ kan. Mo rántí ọ̀rọ̀ onídàámẹ́wàá ó ṣe ìdámẹ́wàá táwọn ìránṣẹ́ Ọlọ́run ń jáde lọ́tùn lósì. Ìgbà kan wà tí bàbá Adébóyè gan sọ̀rọ̀, wọ́n tiẹ̀ ní ẹni tí ò bá san ìdámẹ́wàá ò lè rí ìjọba ọ̀run wọ̀.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Lóòótọ́ wọ́n ti padà jáde, wọ́n sì ti tún sọ pé káwọn èèyàn má bínú o. Ṣùgbọ́n ìyẹn gbọ́ tìtọ̀ jókòó. Bákan náà ni ti Dr. Mrs. Enenche.
Bẹ́ẹ̀ni,
Àwọn náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdámẹ́wàá yìí.
ìdá mẹ́wàá. Bẹ́ẹ̀ni sà.
Àwọn ìránṣẹ́ míì, ìránṣẹ́ Ọlọ́run míì náà tún sọ tí wọ́n. Ó wá dàbí ìgbà tí ẹ pé oníkálukú bá wá ń jà lójú òpó ayélujára. Igun wo ni ẹ̀yin tò sí lórí ọ̀rọ̀ oníìdámẹ́wàá tí ó ṣẹlẹ̀ yẹn?
Ìdá mẹ́wàá. Ẹ ṣé, ẹ ṣé gan sà. Mi ì ní pẹ́ púpọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n màá sọ̀rọ̀. Àkọ́kọ́ náà kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti àwọn bàbá wa Pásítọ̀ E. Adébóyè nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ìdámẹ́wàá òṣè ìdámẹ́wàá pé wọ́n show clip yẹn àwò pé if you don't, wọ́n address àwọn ministers, àwọn workers wọn pé if you don't pay your tithe, you will not make heaven, full stop. But a gbọ́rọ̀ yẹn. And at the same time, bàbá tún jáde wá, ó ní Bíbélì ò sọ bẹ́ẹ̀ o, àwọn wà sọ́rí o, ẹ jọ̀wọ́ o, báyìí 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 ni o. Ṣùgbọ́n ní táwọn akàn sọ bẹ́ẹ̀ ni pé àṣẹ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni ká máa ṣe, which is in the Bible. Bàbá yẹn dẹ̀ tọrọ, ó tọrọ àforíjì, fine.
Àforíjì.
Ẹ sà, èmi ò lè rí nǹkan kan, mi ò rí nǹkan kan púpọ̀ sọ sọ́rọ̀ bàbá yẹn mọ́. Bàbá yẹn ti ṣe, ó ti ṣe the right thing. Gbogbo àwọn tó wá ń gbọ́ ọ̀rọ̀ yẹn bí ọtí tó wá ń bú bàbá, èyí nìkan kìnìkan, ìkan tiẹ̀ sọ̀rọ̀ ní pé ibi tó pé àwọn nǹkan tó sì máa ṣàforíjì sì pọ̀, ó sì pọ̀, kìnìkan kìnìkan bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹni tó ń sọ̀rọ̀ gan, mò ń wo ayé ẹ̀ wò, mò ń wo ẹni tó sọ̀rọ̀ gan fúnra ẹ̀, ìwọ gan fúnra ẹ̀ gan, ó sì èyí tí ìwọ gan máa ṣàforíjì gan pọ̀ ju yẹn lọ. A ṣe ń bára wa jẹ́ báyìí. And mo dẹ̀ fẹ́ bá wa èèyàn náà sọ̀rọ̀, àwọn èèyàn náà aláìkẹ́ lẹ́tàn. Ẹ̀rẹ́ ló máa pẹ́nu, á máa ba àwọn ìránṣẹ́ Ọlọ́run jẹ́, á máa bàjọ́ Jésù jẹ́. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni o. Ìyẹn la máa gbèlẹ́ ẹ̀ máa ń dádì, yes, truly God called you, truly you are a man of God. And I can see that the grace of God is upon your life. Ẹ wò, àánú yín ṣe mí.
Ẹ má jẹ́ ó gbé yín lọ́rùn àpáàdì. Bíbélì sọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ka Bíbélì mọ́, problem wa nìyẹn. John chapter 14, John chapter 15, kán lọ kà á. Jésù sọ emphatically in John chapter 14. Only if you love me, you will love these ones. If you love me, you walk in my commandments. Right? Ó ní tó bá dẹ̀ nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ àwọn ará yín, ẹ ó nífẹ̀ẹ́ àwọn ará rẹ̀. Kò sí ìfẹ́ mọ́ sà.
Kò sí ìfẹ́ mọ́.
And bóyá ìlara máa tún pè é ní o. Máa gbọ́ mi, gbogbo èèyàn kó dẹ̀ gbọ́ mi dáadáa. Ohun tó bá ń ṣe ìlara ẹ̀ tó bá ń bàjẹ́, o ò lè ever ní láyé.
Hmm. N tó bá ń ṣe lára ẹ̀ tó wá ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni sà, tó ń bàjẹ́, o ò lè ní láyé o.
Hmm.
Torí ẹ̀rọ àwọn mìíràn jáde síta, gbogbo ìjọ wọn ò ju bí 20 àbí 30 àbí 15 àbí nǹkan kan.
Hmm.
Wàá máa bá pásítọ̀ tó níjọ bíi jẹ́ pé ìjọ bíi 50,000, 10,000 tó ń ṣe kínní, wàá máa bọ̀, ẹ máa bù so that káwọn èèyàn lè kó lẹ́yìn kan kí follower ẹ̀ lè yà á báyìí. Kí ni problem ẹ̀? Ṣé torí oúnjẹ tó fẹ́ jẹ ìná ebi ń pa ẹ́ ni?
Hmm.
Àwọn èèyàn àná máa sọ àwọn ọ̀rọ̀ dídùn dídùn tẹ́ pé àwọn á mú káwọn èèyàn kó believe ohun tó ń sọ, kó lè lọ́mọ lẹ́yìn.
Hmm.
Ó ti gbà pé tó bá ba ẹnìkejì rẹ jẹ́, àwọn kan wà lẹ́yìn tí ó bà wọ́n náà jẹ́.
Hmm.
Kì í dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn nìkan, ẹgba Ọlọ́run wà nípa àpò ẹ̀ tó mọ̀.
Hmm.
Bàbá Adébóyè tọrọ àforíjì. Which is, in fact, as an elderly man of God tí mo respect, and I was so happy. Kò wá gba ká máa twist ẹ lọ, twist ẹ bọ̀, sọ lóye sọ́tọ̀ ọ̀hún. No. Ẹ sà, olóòtú, a ò lè rìn kórí má mì.
Àgbọ́yé. Hmm.
Kò sẹ́ni máa jókòó, kò sẹ́ni máa rìn báyìí kórí ẹ̀ kan má mì. No. We are men of God, we are not God of men.
Hmm.
As a man, you are prone to mistakes or whatever. Torí ẹ̀, once you committed a mistake or an error, you should be at least to the realize a mistake ẹ tó dẹ̀ tọrọ. You should be able to at least correct yourself and do the normal thing. Ṣùgbọ́n àwọn èèyàn lónìí à ní ṣe bẹ́ẹ̀. Èmi àmà sọ pé wọ́n perfect. Ẹ̀jẹ̀ ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Hmm.
The same thing náà ni ọ̀rọ̀ tí Dr. Mrs. Becky Enenche ti Abuja yẹn náà.
Energy. Hmm. Hmm.
The woman of God was preaching, fine. She might make some statement that looks somehow okay, but ó ní nǹkan tó ń try láti ìyá yẹn try láti fẹ́ mú jáde, ó ní nǹkan tí woman yẹn fẹ́ sọ mẹ́ẹ̀. Ní tó ń try láti bring out fún ẹ̀, èmi ò take side on that.
Hmm.
Mi ò, but my own nature is mi ò ń bá yàn jẹ́. I don't do that. Because tí báyìí pé mo bá yàn jẹ́ ní sà, màá máa dárúkọ. Àwọn tó ti mojú dára lórí social media dáadáa, ẹ lè gbọ́ pé mo dárúkọ pé Mr. Lágbájá, Pastor Lágbájá, ọ̀kan máa bàbá jẹ́. Mo kàn lè sọ̀rọ̀ mi normal normal. Kí n fi bá àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ká yí padà, ká ṣàtúnṣe tán.
Káwọn èèyàn ó fòye gbé. Hmm.
Ṣùgbọ́n lómi báyìí, ẹlòmíì bàjẹ́, ó máa dárúkọ ni. Èmi à ní Adébóyè yẹn, èmi à ní Kúmúyì yẹn, èmi à ní Olúkọ̀yà yẹn. Lọ́jọ́ orí wọn ṣẹgbẹ́ o. In everything wọn ṣẹgbẹ́ o.
Hmm. Hmm. Hmm.
Mi ò lọ síbẹ̀ anyway. Ṣùgbọ́n mò ń lọ síbi ibi pàtó ọ̀rọ̀ ibi ilé tí mo sọ lélẹ̀. Ohun tí woman of God try láti sọ mẹ́rin ni pé your tithe is very important, you must pay it. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bí táwọn bá sọ̀dá mẹ́wàá pé ebi á pa pastor. Àwọn ọ̀dẹ̀ fẹ́ correct gbogbo èèyàn, wọ́n rò pé bí tithe yẹn ni àwọn pastor fi ń rìn rí ìṣara wọn, náà fi ń ní mọ́tò, náà fi ń kọ́lé, náà fi ń ṣe gbogbo ẹ̀. Kí n sọ fún gbogbo ènìyàn lọ́dọ̀ tèmi ń bí, ànìkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri nìyẹn.
Hmm.
Owó ìjọ kọ́ ni mò ń ná, èmi gan ni mò ń fún, èmi gan ni mo tún ń empower ìjọ mọ́.
Hmm.
Ìjọ dẹ̀ ní àkáǹtì tiẹ̀, mi ò ní access sí, mo kàn jẹ́ one of the signatories ni.
Hmm.
Èmi kọ́ ni kò kárí àrùwà lára gbogbo ẹ̀.
Hmm.
Signatory mẹ́ta la ní, mo dẹ̀ jẹ́ kan nú ẹ̀. And àwọn tó kù dẹ̀, àwọn tó kù wà náà ṣe wà ní executive committee, which is mi ò torí ẹ̀ mi ò tí máa ní mo fẹ́ lọ gbowó, at least I have to consult them.
Hmm. Kò ṣeé lọ dágbà.
Kò ṣe é gbádágbà now.
Pé kí èèyàn kankan ká gbágbádá bọ́rùn ó gba báǹkì lọ.
And that is how church must be. The church operation bó ṣe yẹ kó wà nìyẹn.
Hmm. Pé ètò gbọ́dọ̀ wà lórí ẹ̀.
Ètò gbúdọ̀ wà.
Kí la fẹ́ fowó ìṣe o? Kí ni?
Àbí o, torí ẹ lè gbọ́ lẹ́nu àwọn ọjọ́ tèmi kan máa ní pé ìdá mẹ́wàá wọn ni mò ń ná, kò wọ́n mọ̀ pé kò wọ́n mọ̀ pé torí mo make it known to everybody.
Hmm.
Èmi nìkan kọ́, everybody knows that. Torí mo kàn fẹ́ correct notion yẹn pé àwọn tó ní ìdá mẹ́wàá láwọn cancer, àwọn fi ń ṣe gbá, ìdá mẹ́wàá fi ń kọ́ school, ìdá mẹ́wàá fi ń ṣe hello. Àdúrà tá à ń gbà fáwọn èèyàn, testimony tá à ń ní, ìsanpadà wọn, òun ni nǹkan tá à ń jẹ.
Hmm.
Ẹni tó wá bá wa nísìnyí tó ní ṣéǹjì lọ́wọ́ tá a dẹ̀ tó dẹ̀ ní àwọn problem kan tá a dẹ̀ pray fún, tó dẹ̀ appreciate Ọlọ́run, tó dẹ̀ ní àtàdé ẹgbàá o, òun ni nǹkan tá à ń jẹ, kì í ṣe ìdá mẹ́wàá, kì í ṣọrẹ. Lọ́pọ̀ ọ̀gbà gan, tá a bá ní ká wo bills tá à ń foot ní every month, ní epo, Ní minister allowance, ní oríṣiríṣi maintenances o. Ẹ sà, kíní yẹn ò ká o. Yẹn sà, kò ká. Kò ká rárá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó yẹn, wọn ò wo gbogbo expenses yẹn, less privilege wọn bẹ̀ tẹ́ pé a máa ní ilé àwa ní kò sí oúnjẹ, kò sí gbá, kò sí kinní kan, ó yẹ gbà. Ìyẹn lọ rẹ́rẹ́rẹ́ ni o, ìyẹn ò ló ń kà o. Àwọn èèyàn owó bẹ̀ yẹn o. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ́bẹ̀ pé statement tí ẹ̀yà yẹn sọ yẹn, whatever in tó ń tọ́ láti arrive ni pé your tithe is very important. Ìdámẹ́wàá ó ṣe pàtàkì. Don't undervalue it, don't underestimate it, do it accordingly kí àdúrà rẹ kó má bàa ṣe ìdènà, pàápàá jùlọ when you are praying for blessings and some other things. Ìdámẹ́wàá kò ń ṣe blessing nìkan, kì í ṣe financial blessing nìkan ló ń ṣiṣẹ́, even for preservation, for many things. Ìdámẹ́wàá dẹ̀ kẹrẹ ohun tó wà fún pọ̀. Pásọ̀ nìkan kọ́ ló wà entitled sí ìdámẹ́wàá. Wọ́n máa mú wá sílé Olúwa ni. Tá bá dẹ̀ ti mú wá sílé Olúwa tán, kì í ṣe pásọ̀ nìkan ló máa dáná. Àwọn opó ìjọ, wọ́n á fi take care wọn. Àwọn nǹkan tó yẹ kán ṣe nínú ìjọ, wọ́n máa ń lò. Less privilege tó ń àwọn needies, wọ́n á fi take care wọn. Àti ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ṣiṣẹ́ lábẹ́ ìpè yẹn, wọ́n á fi take care wọn. Ohun tí wọ́n ń lo tithe fún nìyẹn. Àwọn èèyàn believe pé all the tithe ìránṣẹ́ Ọlọ́run yẹn òun nìkan àpẹ̀ náà.
Àpò ẹ̀ náà kò sí.
No! Ẹ má jẹ́ ká máa dá ìṣẹ̀ mẹ́ṣẹ̀. Ebi ò pa wá o, ẹ jọ̀wọ́ bá bí ò tẹ̀ tí ìṣòwò, ebi ò pa wá o. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó yí padà torí wọ́n fi ẹnu kọ nípa kan tó ń sọ yìí. Ṣùgbọ́n correction nípa ìwàásù wípé ìdámẹ́wàá, ìwàásù nípa ìdámẹ́wàá, màá kàn sọ pé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, let's be very careful the way nípasẹ̀ ìgbékalẹ̀ wa, the way we are administering our preaching, let's be very very careful. Àwọn èèyàn ń gbọ́ wa. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ohun tó rò síbẹ̀ ló máa rò sí. You have to be plain and be concise with your explanation when delivering the message. God bless you.
Tọ́, ẹ ṣeun. Ẹ nínú àwọn ará àwọn àsọtẹ́lẹ̀ kan wà tẹ́ ń sọ lọ lẹ́ẹ̀kan, ṣẹ̀ṣì ní àwọn míì tẹ́ fẹ́ káwọn èèyàn tún.
Ah, ẹ ṣe, ẹ ṣe gan sà. Ah, yáà lè sọ tán bí Jésù á ràn wá lọ́wọ́. And lára ẹ̀ náà tí a rí ń bẹ̀ náà, òun náà ni another one tó wà ń bẹ̀ ni pé ká gbàdúrà dáadáa.
Àmín.
Okay, mo sọ eléyìí ní 2 months ago and last month, and I'm saying it again, there will be a lot of fracas among the political leaders.
Lára àwọn olóṣèlú, àwọn àgbààgbà olóṣèlú.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, there will be a lot of fracas. Bẹ́ẹ̀ ni o, yóò ṣẹlẹ̀ gan.
Wàhálà ó bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn.
APC, PDP, rẹ́rẹ́ máa rún gan bẹ̀ yẹn, and àwọn àṣírí kan dẹ̀ tún máa tú nínú fracas, àwọn àṣírí kan á tún tú.
Àwọn àṣírí á tú.
Àwọn kan wà tá a máa rọ̀ lóyè láàárín ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó dẹ́ pé ó sì ń bẹ́ flàflàflà lónìí tó ń ṣe bíi pé bóyá pé kò sí bàbá tó fẹ́ mú òun.
Pé kò sí nǹkan tó ṣe òun.
Àwọn àṣírí kan máa tú, àwọn kan wà tó pé ó rọ̀ lóyè. Mi ò ní dárúkọ àwọn tí a fún mi lórúkọ rí bọ̀, mi ní dárúkọ. That is who I am. I don't do that. Torí ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn yóò ṣẹlẹ̀ ní àwọn nǹkan tó Ọlọ́run fi hàn wá gbogbo. Torí ẹ̀, bó ṣe rí ni. And one more thing, I saw a camp of military men being exploded and many lives are lost. I saw an attack against the military camp. So let them wake up and be very, very vigilant.
Wọ́n wà ní tójú tìyẹ́ táparò fi ríran.
Bẹ́ẹ̀ ni o, I saw an attack against their camp. Mo rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà declare pé ó kú, ó fara pa tó dẹ̀ kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Torí ẹ̀, and lastly ni pé the government of the day also should wake up to work on the terrorism, the terrorists rather.
Ìgbésùnmọ̀mí.
Bẹ́ẹ̀ ni o, pé yóò farahàn rẹpẹtẹ. In fact, ọdún tó ń parí lọ yìí, mo rí àwọn kankan tó máa ṣẹlẹ̀ nípa kan bẹ́ẹ̀, àwọn rúkèrúdò tó máa farahàn nípasẹ̀ nǹkan bẹ́ẹ̀ pé ó kù díẹ̀, ó kù pé ní àkókò ní around the time ọdún tá a fẹ́ ṣọdún.
Nípa ìgbésùnmọ̀mí.
Bẹ́ẹ̀ ni o, lórúkọ Jésù, ká gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má ṣẹlẹ̀, ká fara rí ṣọdún.
Àmín. Àmín.
Lórí ẹ̀, àwọn nǹkan tí ó wà ńbẹ̀ ni.
Ẹ rí nu. Ọ̀dà ẹ, mo tún nìkan bí.
Yes.
Ẹ mo rí pé ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan tí ń jà ràìnràìn. Ọ̀rọ̀ yẹn lágbára. Láti orílẹ̀-èdè Equatorial Guinea ní ìròyìn yẹn ti lálẹ́ wù nípa bọ̀dá Baltasar Engonga tí wọ́n bẹ̀rẹ̀ sí í dábìrà pẹ̀lú àwọn ìyàwó ń yàwó, àwọn obìnrin tó sì jẹ́ àwọn tó lóko ìyàwó, àwọn tó nítumọ̀.
Bẹ́ẹ̀.
Ìgbà tí irú eléyìí ṣẹlẹ̀, ẹ̀rù bẹ̀rẹ̀ sí í bà àwọn ọkọ ìyàwó ńlé pé wàhálà ti wà o, pé wàhálà ti wà o. Èyí ṣó ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lórí ẹ̀?
Well, ẹ ṣé. Ẹ màá pèdè báyìí. Àwa ní ìran ìgbẹ̀yìn ayé dé bá. Èdè tí màá pè ní.
Over 400 women.
Ṣe rí lórí ìṣẹ̀lẹ̀ tẹ́ sọ yẹn sà, Lórí arákùnrin Baltasar Engonga, ọmọ Equatorial Guinea.
Ẹ̀kọ́ǹgà.
Mo rí àmọ́ gbọ́ àwọn news yẹn bó ṣe ń trend káàkiri. In fact, ẹ bá lọ sórí orí, in fact, lórí ìṣẹ̀lẹ̀ tiẹ̀ yẹn ni at a point mo ní máa shut out to Facebook mi. Ah, ẹ sà, àwọn nǹkan tí mò ń rí lórí Facebook yẹn is so terrible.
Tá ń pín kiri.
Pẹ̀lú pàápàá pẹ̀lú àwọn tó jẹ́ married woman tó ń come up lórí Facebook, tó ń pera wọn ní content creator. Please, if you don't know how to make content or to create content, please opt out.
Gbẹnu dákẹ́. Hey.
Mi ò kàn mọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì lè come up láti censor àwọn nǹkan tó máa máa gbé síbẹ̀ yẹn. I don't know how the government can do it. Wọ́n ti bastardize ẹ̀ rẹpẹtẹ. Ẹ̀ẹ́dẹ̀ ti mọ̀ pé no, ayé yìí ti bàjẹ́ kọjá bí tá à ń wò. Ẹ sà, ayé ti bàjẹ́ kọjá bí tá à ń wò. Ó ti bàjẹ́ gan. Ṣé rí ara àmì ìgbẹ̀yìn ayé ni tí Engonga ò ṣe kọ́ngà. Ẹ sà, Engonga, ìtorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé bóyá wọ́n ní ó kówó jẹ, òkówó jẹ, ìṣẹ̀lẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní company ní wọ́n fi ṣe director general, ní bóyá ọ̀rọ̀ owó òṣòwò, fraudulent act, gbogbo ìgbé òun náà fi tú náà fi tọ́fíìsì náà fi bá gbogbo kìíní yẹn. Ẹ sà, ṣèbí tó pé òun ṣe fídíò ni àwọn tó wàá ṣe fídíò kankan tẹ́ pé èmi tiẹ̀ lé ní wọ́n ní tiẹ̀ lé ní 400.
Bẹ́ẹ̀ni.
Èmi gan tó ń wò ó ní àwọn ọkùnrin, èmi gan tó wò àtobìnrin, èmi gan tó wò gan, èmi gan tiẹ̀ ti lé ní 1,000.
Tiẹ̀ ti lé ní 1,000.
Ẹ sà,
Ọ̀dọ́ náà ní fídíò tiẹ̀ wà.
Tẹ̀kọ́ngà ni àwọn yẹn kàn ń parọ́ bí pé wọ́n fi tiẹ̀ léde tí everybody ń wò.
Pé tiẹ̀ tún kéré.
Ṣé rí àwa, ṣé rí ìgbẹ̀yìn ayé la wà.
Hey.
We are in the last moment of the end time. That is the reason why àti gbogbo nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Nǹkan tí mo kàn máa sọ ń bẹ̀, torí ọ̀rọ̀ yẹn gan ó wà irritating tí máa ń gbọ́ àbí tí máa ń wò, ó máa ń wà irritating. Ẹ sà, kí n tó sọ̀rọ̀ yẹn, ẹlòmíì pé ẹlòmíì báyìí á máa make, ó máa make, ẹlòmíì á máa make demand pé ẹ̀yin tẹ́ ti rí ẹjọ́ ẹ send sí mi o, òun náà fẹ́ wo.
Bẹ́ẹ̀ni, Mo fẹ́ wo.
Máa wò pé kí ló fẹ́ wò, tí ó jẹ́ movie tí èèyàn ń wò ni tó wà Àbí o, èmi àmà tún ní òun ti wo 50, èmi àwọn ti ní òun ti fẹ́ wo pé 100, èmi àná òun ti wo 104, èmi àná òun ti wo 20 kinní kan.
Láì ṣe season film.
Àwọn kan náà máa sọ pé Ẹ send sí òun, mo tẹ̀ tí ì rí kankan wò, ẹ jẹ́ kí òun náà rí idán náà bó ṣe ń lọ.
Àwọn aṣọ dèrè ìdárayá.
Màá máa ń wò pé ṣé nǹkan kan kò kọlu àwọn èèyàn yìí?
Ẹlòmíì á tún ní short clip lórí òtírì fún.
Òun ò tí ì rí fún. Ṣó jẹ́ nǹkan tó yẹ ká máa wò? Nígbà jẹ́ pé
Àdọ́gbọ́n wò kú o.
Oníranù kọ́lọ́n dáríjì pé oníranù náà lọ́pọ̀lọpọ̀.
Mẹ́rẹ̀ ṣègbò.
Tó jẹ́ nǹkan tó èèyàn ń ranjú mọ́. Ọkùnrin kùnrin ó ń bá obìnrin olóbìnrin sùn, ṣé wá jẹ́ nǹkan tó jẹ́ ó yẹ kó jẹ́ nǹkan wúrí? Mo bá ọ̀pọ̀lọpọ̀ wọn máa bú mi, mo ń sọ̀rọ̀ pé ẹ ètò pé ó jẹ́ pásọ̀ ni wọ́n ló mọ kíníkan kíníkan.
Ẹlòmíì gan lè ní sẹ́yìn gan wò.
Hello, let's be very careful. Èmi ò wo kú o. Èyí tán gbé jáde tí mo kàn tí mo gbogbo mo ní àkílélẹ̀ mo yẹ mo yẹ ìtú ẹ̀ mo sọ pé máa shut out to Facebook mi pé this Facebook is just wọn kò ṣe, I don't know, everything náà kàn ń gbé jáde yamayama tí ò ní ìtumọ̀. Wọ́n kàn ń gbé jáde yamayama ni. Wọ́n believe pé táwọn bá ṣe kí náà wọ́n máa trend. Ẹ bá máa create content, ẹ create content tó ní ẹ̀kọ́, tó máa tún lè ṣe, tó máa táyé àwọn èèyàn ṣe, kì í ṣe èyí tó máa ba ayé àwọn èèyàn jẹ́. Mo mọ̀ pé tí mo sọ yẹn náà máa ní ẹ̀yin pásítọ̀ yìí náà lẹ́fà kálẹ̀ má ṣe ìdánilẹ́kọ̀ọ́ ni kò ní sí gbogbo yẹn. Hello, à ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, ẹni tó máa gbọ́ ló máa gbọ́.
Ẹni tó sì ní gbà ò ní gbà.
Ẹni tó dẹ̀ ní gbà ò ní gbà. Ohun tó wà ń bẹ̀ nìyẹn.
Ọ̀dà.
Ẹlòmíì gan ìranù gan jókòó sínú ayé ẹ, ó fẹ́ ṣe ìranù fún ẹ tẹ́lẹ̀. Kí wàá ní pásítọ̀ fẹ́ ṣe sí yẹn?
Ìranù yọ sí ti rúùmù àti yàrá.
Ẹ̀kọ́ tí mo ohun tí mo máa sọ bẹ̀ nìyẹn lótú sà. Number one, tá a bá wò lọ wò bọ̀, ẹ̀kọ́ wà ńbẹ̀. Kí lẹ̀kọ́? One, àwọn ọkùnrin, gbogbo ọkùnrin tó ń gbọ́ mi kó gbọ́ ọ̀rọ̀ yìí. Create time fún ìyàwó ẹ̀, create time fún family ẹ̀, create time for them.
Ẹ má bínú, ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé àwọn obìnrin over 400 yẹn, ọkọ wọn ò fún táìmù lẹ̀ fún àsìkò lẹ̀ fún.
Ẹ ṣe jàre ló ti ṣe rí. Ẹ mọ̀ pé tá a bá wo nǹkan lọ wo nǹkan bọ̀, à á mú àwọn ẹ̀kọ́ kan jáde ńbẹ̀, á sì ńbẹ̀, á mọ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tá a lè deduce bí ẹ̀kọ́ làwa máa wò pé òkè o, ó lè jẹ́ nǹkan báyìí ló fà á, ó lè jẹ́ nǹkan báyìí ló fà á. Àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ máa ń jẹ́ kéèyàn kó wo, ó máa ń jẹ́ kéèyàn kó wo sí oríṣiríṣi ọ̀nà àwọn nǹkan tó lè ṣokùnfà nǹkan yẹn. Òun ni mo sọ pé ẹ̀kọ́ tá a lè kọ́ tẹ́ pé ká fi bára wa sọ̀rọ̀ òun leléyìí. Torí mi ní parọ́ fún yín náà sà, ìwọ tó jọ́kùnrin o kàn fìyàwó ẹ lẹ́nu lé, pàápàá Àwọn distant relationship, ìyàwó wà ní Nàìjíríà, ọkọ wà ní Amẹ́ríkà, ó wà ní UK.
Relationship. UK.
Ẹ̀tàn ni o. Gbàgbé ẹ̀ pé wọ́n nìkan ló wà ńbẹ̀. Wọ́n pọ̀, wọ́n pọ̀ tó ń wọbẹ̀, tó ń wọbẹ̀ tó ń jáde.
Wọ́n máa trust ara wọn.
Ah, trust. Olóòtú, ẹ wo, ẹjẹ́ àfihàn lẹ̀. Oríṣiríṣi la ti gbọ́. Ibi iṣẹ́ wa, ìránṣẹ́ Ọlọ́run, oríṣiríṣi là ń rí. Ìjà náà máa kọ́ bá wa táwọn máa oríṣiríṣi là ń rí náà. Èyí tí ò tiẹ̀ lọ sí UK gan tẹ́ pé ó kàn lọ ṣiṣẹ́ tó lọ bí ọ̀sẹ̀ méjì mẹ́ta gan. Ìmí gan ìlú àti àdúgbò àti dàrú kó tó dé.
Eléyìí tí ń wálé lójoojúmọ́ gan.
Torí a ní láti number one ni pé kí láàárẹ̀ ẹ̀kọ́ ni pé ìwọ ọkọ, understand the nature ìyàwó ẹ̀, understand your wife, ìwọ ìyàwó, understand ọkọ ẹ̀.
Ah.
Ẹ̀kọ́ ẹ ní understanding yẹn. Ok, ẹ má bínú pé mo tún máa ń yà díẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà kan. Ẹnìkan wà, ó fẹ́ ọkùnrin kan. Wọ́n kó ṣẹlẹ̀, wọ́n kó wá bá mi nígbà tó wọ́n bá mi nù. Ó ṣàyà ṣá, mo ṣàrí pé wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ń jà. Mo wá pè wọ́n, mo ní kí ló ṣẹlẹ̀? Wọn ò lè sọ̀rọ̀. Màá tó yá, mo wá pè obìnrin pé sọ fún mi kí ló wá fún. Ọkọ ẹ ò sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n á ní ẹ̀sà kóun má tàn yín. Lọ́dún yìí, ọkọ wọn ò tí, ọkọ wọn ó fọwọ́ kàn òun jù bóyá ẹ̀ẹ̀mejì. Mo ní ní kíni? Mo ní lọ́dún yìí, mo ní àbí ní ọ̀sẹ̀ yìí? Ó ní lọ́dún yìí. Ó ní lọ́dún yìí, ó ní last year, ó ní bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ mẹ́ta àbẹ́ kan. Mo ní what? Ó ní tóun bá parọ́ mọ́ kí n lọ pé nàìbọ̀ ni ẹ̀, kí n pè é, kí n bí. Ó ní ẹ wá ní kóun má jà. Mo ní ó tó kó jà lóòótọ́. Mo wá pe ọkùnrin, mo ní wá ń bí. Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Àṣé tí ọkọ òfin lè sọ̀rọ̀ ńbẹ̀ ni pé bàbá àṣàlẹ̀ ó ti daṣẹ́lẹ̀. Kò wá mọ̀ bó ṣe fẹ́ sọ fún ìyàwó ẹ̀.
Hey.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó máa ń gbé, lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ń gbé tó máa fi ń bá ìyàwó sùn yẹn, ó máa ti lọ lo oríṣiríṣi, lo gbogbo alomọ, lo kí lẹ tó ń pè àwọn kinní yẹn ná.
Àwọn tó máa ń lò máa mọ orúkọ ẹ̀.
Àwọn tó mọ̀ ẹ́, lo gbogbo kinní, á lo gbogbo ẹ̀ mọ́, ló máa fi gbé díẹ̀, ló máa fi ráyè ṣe díẹ̀ tó máa ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni. Agbéfúkẹ́.
Ó ní nǹkan tó fa nìyẹn, nígbà kinní kan kinní kan, ṣó sóhun dígí ni, kinní kan. Mo ní ok, ọkọ, mo máa ń bèèrè lọ́kọ, àbí ó ṣe, àbí ó nẹ́ṣẹ̀ kan tó máa ń ṣe tẹ́ pé ó fi ń rùn sí, àbí tó fi ń pọ́nìṣẹ́. Ó ní no, ó ní kò ṣẹ̀wọ̀n. Lọ́sẹ̀ wàá tú ọ̀rọ̀ yẹn jáde. Mo á ní ẹ̀ bá dẹ̀ ti sọ, ó ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé. Irú kíní á da lérò. Torí obìnrin sọ pé kíni, màá dé ta. Mo á sọ, mo ní ọ̀rọ̀ pé wàá dé ta kọ́. Òun nìkan ni mo bá sọ, mo ní ọ̀rọ̀ pé wàá dé ta kọ́, o ti dé ta already. Ṣé wàá lóò tí ì dé ta already? Ó ti lọ ta, ó ti dé àìmọye ìgbà kó gbàgbé ẹ̀. Gbà tí màá tẹ̀ sọ̀rọ̀. Torí ẹ̀, ní tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn ni wípé ṣé rí, ẹ má jẹ́ ká gbé over spirituality wọ kínní. Pásítọ̀ tèmi máa ń kọ́ ẹ̀kọ́ yẹn tí máa tún allow question lórí ẹ̀. Àwọn àránṣẹ́ Ọlọ́run náà á ṣiṣẹ́ wa dáadáa náà. Lẹ́yìn ọ̀rọ̀ máa pẹ́ ibi kan sọ. We will get to heaven, we will get to heaven. Jesus is coming, Jesus is coming. Ẹ̀ṣẹ̀, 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 ẹ̀ṣẹ̀. Ohun tó ń bí ẹ̀ṣẹ̀ ní tá à ń sọ yìí. Tá a bá wàásù ẹ̀, yóò bí ẹ̀ṣẹ̀. Ká wàásù ẹ̀ is for the mature people. Ẹ pè seminar fún for the mature people nìkan ni. Feel free talk, teach them the word of God, raw word of God, and let them ask you question. Nígbà jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run mi gan ò lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run mi gan tó bá ní kóun lọ bí ẹlòmíì kan tó bá ní kóun lọ bí pásọ̀ òun, pásọ̀ máa fojú, á ní á máa fojú ẹlẹ́ṣẹ̀ wò ó pé ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló sọ lẹ́nu yìí kẹ́ ẹ give your, o ti, you are backslided. Ah, òun ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run gan ò kẹ́kọ̀ọ́ lórí ní tá à ń sọ yìí. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run, mo ní a ní ẹ̀kọ́ díẹ̀ lórí, a dẹ̀ máa ń kọ́ àwọn èèyàn wa. Ọkùnrin, má jìnnà sí ìyàwó ẹ̀, má jìnnà. Obìnrin náà, ìwọ náà ní ìtẹ́lọ́rùn ohun tó o ní. Má sọ pé ẹ mo ti eléyìí la ti ń gbà láti oúnjẹ èdè. Àwọn kan mo parí ìjà fún tán pèdè. Ọkùnrin ló pèdè tó ní pé ẹ sà, kí èèyàn máa jẹ oúnjẹ oríṣi kan lójoojúmọ́, ó máa ń súyàn. Mo ní ṣé èèyàn ló wá fẹ́ gbé yín lọ́ta? Mo ní ẹ gbádùn. Obìnrin mi náà máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Pé kí èèyàn máa jẹ oúnjẹ oríṣi kan náà, ó máa ń súyàn nígbà mi pé kéèyàn náà mọ bí ta ṣe rí. Ẹ ló, ohun tó wà ń ta ò dáa o. Ohun tó rọ̀ mọ́ nǹkan tí Ẹ̀gángà ń ṣe, Baltasar Engonga tó ń ṣe, táwọn èèyàn rò pé ó kàn fi ń ṣafẹ́ nìkan, àwọn nǹkan míì wà lábẹ́ o. Àwọn èèyàn lè máa ní no, kò sí nǹkan lábẹ́ òfin, ó fi ń ṣe pleasure ni, pleasure ni. Hello, it's beyond pleasure, because wọ́n sọ pé ó ń ṣe bó ṣe ń ṣe náà níyàwó ẹ̀ náà ń ṣe.
Ìgbà tí a máa rí fídíò ìyàwó gan, a rí pé professor làwọn gan.
Apart from wípé pleasure pleasure, there are some things náà tó wà behind tó yẹ pé ó tún wà lábẹ́ ẹ̀ náà tó yẹ pé máa yẹn lè máa lò fún táwọn èèyàn mọ̀.
Ṣùgbọ́n pleasure táwọn ìtẹ́yìn obìnrin fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, táwọn obìnrin yẹn ń gbà lọ́wọ́ ẹ̀, kò jẹ́ kójú wọn, kò jẹ́ kí iye wọn ó ṣí. Jẹ́ kóhun tó o ní kó tẹ́ ẹ lọ́rùn. Wo obìnrin dúró tọkọ ẹ̀, ọkùnrin náà má fi ìyàwó ẹ lẹ̀. Bẹ́ẹ̀ bá ní ìmọ̀, that's why nǹkan tó ń pè ní marriage, two mature people ló ń wọnú ẹ̀.
Àwọn tó dàgbà dénú méjì.
Ló fi ń pè ní marriage. Ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ orí, ṣùgbọ́n wọn ò ní àwọn Wọn ò dàgbà dénú, wọn ò ní ẹ̀kọ́ ìgbéyàwó.
Wọ́n dàgbà dénú.
Ẹ́ á láti ní àwọn understanding àwọn nǹkan wọ̀nyí so that ilé wa á lè dúró, àlàáfíà á lè jọba. Torí ẹ̀ bí mo nǹkan tí mo kàn máa rí sọ bẹ́ẹ̀ yẹn ni. Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ táyé pé àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ kọ́kọ́ lábẹ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n bá a kàn ṣe lè rí sọ nìyẹn so that kí rate of divorce tó ń ṣẹlẹ̀ káàkiri kó lè reduce. Rate yẹn ti pọ̀ jù. Tẹ bá gbọ́ ilé, òun ò ṣe mọ́, òun ò fẹ́ lè mọ́, òun ò fẹ́ yàwó mọ́. Ẹlòmíì orí ìyàwó kẹta ló wà yìí. Èmi orí ọkọ kẹta, orí ọkọ kejì, orí ọkọ kẹrin ló wà báyìí. Ó ti wá di nǹkan tí wọ́n wá ń sọ di aṣọ ọdún. Aṣọ ọdún ni wọ́n á sọ di báyìí nísìnyí. Lábáyá kọ́ àmì ìfẹ́ mọ́, mi ìfẹ́ mọ́, mi ìfẹ́ mọ́, mi ìfẹ́ mọ́. Ẹ́ wọ́n á tún jáwèé fúnra wọn, á tún máa wá mi. Wọ́n ìyẹn ló pọ̀ rẹpẹtẹ both home and abroad. Kó o tó wọnú ẹ̀, wò fínífíní dáadáa kó o tó wọnú ẹ̀. Ọlọ́run kúndùn ẹ̀, ó kúndùn marriage. It was the first institution tọ́lọ́run kọ́kọ́ dálẹ̀. Torí ẹ̀ bá ẹ jẹ́ ká wà very very careful. Kristi kò dì wá mú.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn gbanídìí. Lóòótọ́ ọ̀rọ̀ àmọ̀ràn ti jáde nínú àwọn àlàyé ọ̀rọ̀ yín. Ẹ tún fi díẹ̀ ṣókí sí i pẹ̀lú orúkọ yín àti nọ́mbà táwọn èèyàn lè pè yín sí.
Kí n tó sọ̀rọ̀ àmọ̀ràn yẹn náà, nínú àsọtẹ́lẹ̀ yẹn mo gbàgbé kan nínú ẹ̀ pé a prominent Nigerian past leader both from the north and also from the south pé are ready, sorry, are reaching their last bus stop. Bẹ́ẹ̀ ni wípé wọ́n ta tí ń pa ni. I saw it coming, a prominent Nigerian past leader from both from the north and from the south they are reaching their last bus stop. Torí náà, and then nínú ọdún yẹn, ká gbàdúrà 2025, 2026, rumour of wars and explosive chaos yóò ṣẹlẹ̀ from country to countries, yóò ṣẹlẹ̀ gan-an tó máa milẹ̀.
Orílẹ̀-èdè ó dìde sórílẹ̀-èdè. ohun tí Bíbélì sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, tó máa Tí ó ṣẹlẹ̀ gan, yóò ó máa common gan ní 2025 and 2026.
Six.
Ká gbàdúrà dáadáa náà. Ká gbàdúrà. Rírú omi, mo rí yẹn náà, mo sọ ní last video mi kan ní kíní platform kan bí ká pray ẹ̀ ní àwọn country kan. Torí náà Kristi kò dì wá mú. And ọ̀rọ̀ ìyànjú tí wọ́n dẹ̀ sọ ń bẹ̀ lélẹ́yìí. Lẹ́yìn gbogbo nǹkan wọ̀nyí, ìlérí Ọlọ́run kò yẹ̀ o. Ìmúṣẹ ìlérí rẹ̀ kò yẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Ó ní ètò tó dára fún wa, ó dẹ̀ fẹ́ bùkún fún wa. Torí náà gbogbo ọmọ Ọlọ́run, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run dáadáa ju ti àtẹ̀yìnwá lọ. Àkókò láti wọ́jú Olúwa gidi lè ju ti àtẹ̀yìnwá lọ. Kristi á dì wá mú.
Àmín.
Má gbàgbé o, Jésù ń padà bọ̀. Mo mọ̀ pé ìwàásù tí ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ mọ́ lélẹ̀ tí tàbí tí ò fẹ́ gbọ́ mọ́ yóò dàbí ìgbà Nóà tí ìkún omi dé lójijì ni o. Tí Nóà ń pariwo ẹ̀, ṣùgbọ́n tán ní pé ṣó ó ṣẹlẹ̀ rí ni, ìran wo ló ti ṣẹlẹ̀ rí? Ìgbà tó máa ṣẹlẹ̀, ó bá everybody lójijì. Yóò dàbí ìgbà tí Sódómà àti Gòmórà ni o. Lórúkọ Jésù, ò ní fayé bọ̀run jẹ́.
Àmín.
The Lord bless you. Gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú Olúwa, ẹ ṣe dáadáa o. Gbogbo àlá ó jíyìn rẹ̀ o. You are blessed.
Àmín. Tọ́ ẹ dárúkọ yín kẹ́ pé nọ́mbà yín.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Prophet T.O. Abraham, and the number tí ẹ lè pè mí sí tó jẹ́ direct call rẹ pé you can call me is my hotline, 09037718848. Lẹ́ẹ̀kan sí, 09037718848. WhatsApp number mi, 08188182135. God bless you all.
Tọ́ ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Wọ́n ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì. Wọ́n ní bó bá kọ wájú sí ọkọ ọ̀tá, bó bá kẹ̀yìn sí ọkọ ọ̀tá, bó bá kù wọ́n nìkan ńkọ́, tèrò ara rẹ pa. Ẹ jẹ́ àmì ìròyìn ní comment section. Ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́, ẹ like, kẹ́ tẹ notification bell. Bákan náà ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí.
Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ́ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́.
Àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan re ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀. Kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀ ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ibadan Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.